The message here is Prophet Muhammad sallallahu alaihi wasallam, man, faith do increase, please.
صلى الله عليه وسلم.
Let us ask ourselves, for the past 21 days or 20 days, let us examine, let us assess our faith. Despite the fact we are fasting, are we increasing or decreasing in faith? And when we look at the closing end of the fast, Allah said, La'allakum tattaqun.
لعلكم تتقون.
These are the two key things before Ramadan, during Ramadan, and after Ramadan. We have to look at these two. It's a key that is very significant while we are alive. Allah said, close the fast by saying, La'allakum tattaqun. It's not maybe you. You must fear Allah if you truly fast for Almighty Allah. Now let me ask myself, and you ask yourself, is it just now for fun we are fasting? Is Ramadan for fun? No, it's for a purpose. And are we able to achieve that purpose? Today we are 21, and we have 28 or 9 days left. If we are not moving closer to Almighty Allah, if our faith is not increasing, if you are not more fear, the fearness of Almighty Allah is not increasing in me and you, then what is the essence of witnessing this year Ramadan? That's the first message. Some of us will be happy. We have 80 days to go. We have 9 days to go. And meaning what? Are you sure next year Ramadan will be alive by then?
إذا لم يكن للسمع مني تصاؤن.
This is a question we need to ask ourselves. And here are we today, we are in the last 10 of the month. So we have activities that we need to explore. We have good deeds that we need to engage ourselves in, more than the one we did in the first 20 days.
وفي بصري غد وفي منطقي صمت. وفي بصري غد وفي منطقي صمت.
The first is an i'tikaf. We have many among of us already participating in the i'tikaf seclusion. For those of them there, they must know the importance of that because it's prescribed by Almighty Allah. It's not for fun. Going for i'tikaf is not for fun, it's not to play there. It's an opportunity for you to move closer to Almighty Allah. For those of us at home, if you are not engaging in i'tikaf, but you should be able to increase in prayer, in the recitation of the Holy Quran and in istighfar. And that is why Prophet Muhammad sallallahu alaihi wasallam told Aisha, his wife, when she asked that, what kind of prayer will you encourage me to engage in the last 10 of Ramadan?
الله عليه وسلم.
Prophet said, say, Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. This is a way of seeking forgiveness from Almighty Allah. I'm saying this, those on i'tikaf, they are there to worship Allah. They are there to recite istighfar, prayer, tahajjud, and qiyamul layl. So for we at home, for one reason or the other that we are unable to participate, let us increase in istighfar. Let us increase ourselves in the recitation of the Holy Quran. We have many among us, 3, 4 by now. We still have among us struggling to complete one. Then what are you going to say? For the 30 or 29 days you are unable to complete a Quran, it is very unfortunate if you are unable and you are okay to do so. So let us take note of this. It's no matter saying this year Ramadan is 30, 40, or 50. The beautiful things about Ramadan is, I personally, I will not say because I've been fasting for 40 years, this year I will not fast. It's mandatory. I can't say because I've been praying, praying for years, I will stop praying. It's not. It's a compulsory. You must do it. And whatever Allah says is compulsory, you must do it well so that you earn your reward before Almighty Allah. And that is why Allah said, La'allakum tattaqun.
لعلكم تتقون لعلكم تتقون.
First message here is al-i'tikaf, and that is why Almighty Allah put it in the last 10 of Ramadan. So if you are not in i'tikaf, then the same activities, the same responsibilities people in i'tikaf engage themselves in while you are at home, in your corner, in your room, continue doing that, and I'm sure Allah will accept it from us. Another important message here in the last 10 of Ramadan is Laylatul Qadr. We have a chapter in Al-Quran Kareem where Allah said, even name the chapter as Surah Al-Qadr, showing the importance of the night. Allah said, Bismillahir Rahmanir Rahim, Inna anzalnahu fi Laylatil Qadr.
إنا أنزلناه في ليلة القدر.
Here, Allah is emphasizing the revelation of the Holy Quran in the night of majesty. This is to tell us that whatever we are doing, whatever activities we engage in before the last 10 of Ramadan, we should be able to increase in that. And specifically, we search for the odd numbers in the last 10, and that is 21, 23, 25, 27, and 29. So whatever we are doing before, we should increase. We should jack ourselves up. We should be able to explore this opportunity to move closer to Almighty Allah. And that is, Allah said, وَمَا أَدْرَاكَ مَا لَيْلَةُ الْقَدْرِ.
وما أدراك ما ليلة القدر.
This is to show the relevance of Laylatul Qadr to Muslims in the last 10 of Ramadan. It's not necessary you go out to celebrate it in large. You can do that Laylatul Qadr within your room, you and your family. And that is why the last 10, all activities being engaged in by Prophet Muhammad sallallahu alaihi wasallam, starting from Tarawih, he will stop it in the last 10 after Isha, delay it to the midnight, whereby you'll be able to move closer to Almighty Allah.
الله عليه وسلم.
And let us remember that the last part of the night, Allah will come down and start asking, Al-min sa'ilin fa'utihi. Is there anybody in needs? Then I will fulfill, I will give him whatever he or she requested for. So let us take the importance and explore Laylatul Qadr before Ramadan moves out. Sallallahu alayhi wa sallam.
عليه وسلم.
And that is why he taught us the last 10, keep on saying, Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni.
اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا.
Aside that, we need to discipline ourselves. We have to be disciplined. The purpose of Ramadan is to discipline us. And the starting point of that is we have the loving things during the day. We keep away from that. So the last 10 of Ramadan, for us to benefit from the last 10, we have to divide our time. Social media and the likes, we have to reduce it. Because after Ramadan, the benefit in the last 10 will not appear after Ramadan. The acceptance of prayers in the last 10 of Ramadan cannot be compared with ordinary day. So many of us as a Muslim, let us devote our time in the last 10 of Ramadan to move closer to Almighty Allah and benefit from the acceptance of prayer. Sallallahu alayhi wa sallam.
عليه وسلم.
Prophet Muhammad said in another hadith, said, if my followers know the significance and importance of Ramadan, they will have asked Almighty Allah to make the whole life to be Ramadan.
الله عليه وسلم.
Why? Because Allah accepts prayer, Allah forgives during Ramadan, everybody move closer to Allah.
There is love, there is affection, and immediately after Ramadan, all these disappear. Shows what Prophet Muhammad sallallahu alaihi wasallam said, that when the moon of Ramadan appear, Allah will command the angels to open the doors of paradise.
عليه وسلم.
Meaning that ẹni ó bá fẹ́ ṣoríire kó wá ṣoríire.
Allah.
And Allah will command the angels to close the doors of hellfire. Ẹni ó bá tiẹ̀ fẹ́ sórí ibú fún rẹ̀, àníjó sórí ibú nínú Ramadan. So the message here is that lẹ̀kùn àlìjẹ́nà sílẹ̀, ẹ̀jẹ̀ asálápá ń tètè kárí oríire nínú Ramadan, pàtàkì jùlọ nínú mẹ́wàá ìgbẹ̀yìn. Àwọn tó ṣe pé oorun, eré, fàájì láti fi the first 10, the second 10, even till today náà láti ṣe. Let us change our mindset. Ẹja change ẹ̀ pé Ramadan náà lọ ní o, and nobody will assure himself or sure that next year Ramadan he or she will be alive. And Prophet said, Ramadan ila Ramadan maghfiratun lima baynahuma. It's an opportunity and benefit. Lani last year àtàjọ kò ń bí àwọn vice chancellor à ń prepare, à ń palẹ̀ mọ́ fún 50th anniversary University of Ilorin. Àbí bẹ́ẹ̀ kọ́ ni sà, èyí ò ti dìtàn. Ọlọ́run nìkan lọ́mọ ẹni tí ó tún ṣe mí mọ́ báyìí.
Allah.
A sì ń ṣàwàdà láàrin àwọn tó gbogbo wa tá àjòkó ń bí yìí tọ̀ 100 years centenary kì í ṣàwà yìí mọ́. Bọ́bá ti dà bá àbá tí kú ń gbà ń ní.
Allah.
A kà máa rẹ́rìn bí a bá wà ní gbogbo ohun téèyàn fi ṣerú nǹkan òun ò ní sí mọ́.
Allah.
Àpèjúwe ìyẹn náà ní ẹ̀rọ vice chancellor náà rẹ́rìn. Àlàáfíà wo ti dínkù, gbogbo nǹkan tó wà lára wa tó ń bá ọ̀rọ̀ dàdí náà àsìfàlà sàfihàn yóò ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ní Ramadan rí fún wa o. Ẹ má jẹ́ àmú léré. It might be this is the last Ramadan that we witness in our life. So ẹ jẹ́ á múra, ká tají, ká dìde lẹ́nu wà tí Ramadan kò yí náà, ká fi súnmọ́ Olúwa olùkẹ́ ọlá. Ọlọ́run ó gba gbogbo ìbàdà àti tá a bá ṣe nínú ẹ̀.
Àmín.
Adhkar wa du'a. Al-adhkar wa du'a, ẹ jẹ́ á tẹra mọ́.
Dua.
Èyí yòówù nínú àdúrà tá a bá mọ̀ pé àṣẹ ẹ jẹ́ á tọrọ rẹ̀ ń sìn. Àwọn tó máa ní bonanza ní Ramadan, èmi ò gbàgbọ́ pé bonanza ni, torí pé kì í sọ̀fẹ́ lọ́ba dé.
Allah.
Ọlọ́run ó sì ṣe dáadáa, especially fún àwọn our mothers. Ẹ wo wàhálà tó ń ṣe àwọn bá ti wa lọ. Ní tí mo fẹ́ lò ń bí ni pé kíkẹ́ tá a pé ń bí yìí, mo rántí nísìnyí àwọn pẹ́sọ Bàdàmọ́sí Lárí Yusuf, Ọlọ́run kó bá wa foríjì wọn, Ọlọ́run kó bá wa yọ́nú sí wọn.
Àmín.
Ibi tá a jòkó last year ní, wọ́n wà nínú ẹni tó àdírẹ́sì congress ń bí àwọn ọ̀dà láàrin wa mọ́ lónìí.
Àmín. Allah.
Àwọn dàmá bí tèmi àti gbogbo àwọn tá à ń jọ ń bọ̀ra wọn ní oṣù rí mi. So ní tá a bá fẹ́ ṣe ní dáadáa, ẹ jẹ́ á múra ká ṣe é. Ààfo lọ́lọ́run fún wa. Ọlọ́run fẹ́ ṣàánú wa pé bóyá gbogbo tá a ṣe tí ọ̀dà á ronú pìwàdà nínú Ramadan yìí. Màláìkà tí ń gbẹ̀mí ẹni ó dún wájú mi ni òjò tí kàn mí o. Òkò lójú ni ọfà lọ́tà ni lọ́fà ni ẹni ó wà níwájú ẹnì kọ̀ọ̀kan wa yìí lọ́ fara gbà á ló fi lọ. Tí gbogbo ẹni tó wà níwájú wa bá lọ tán, èyí tó bá jù lọ́kà wa náà.
أرى الخلق يمضي واحدا بعد واحد فيا ليتني أدري متى أنا مادي.
Ká tó débí ọjọ́ mẹ́rin Ramadan kù, eré tẹ́lómi ń sá lọ́dún, ó ti fẹ́ tán, ó ti fẹ́ tán, ó ti fẹ́ tán, tó bá tán kí lọ fẹ́ dà? Kò sí ní tó fẹ́ dà, ibi àti kúrò náà látún padà sí. Ṣùgbọ́n èyí tí ó burú jáì ni pé kí Ramadan wá padà sọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá rẹ̀. Nínú ẹ̀gbà wa tí àwọn àfáà fi wá ni pé àwọn vice chancellor wa tó bá fẹ́ lọ nísìnyí, everybody you need to move to embassy. Ní pé ká jáde nínú Ramadan kéèyàn wá kókò kó má rí nǹkan kan ṣe ní dáadáa, kó sì má rí nǹkan kan tí ó lọ gbà ní iwájú Ọlọ́run. Níparí, Prophet Muhammad sallallahu alaihi wa sallam said, tó jẹ́ ìdùnnú fáláwẹ̀, ipe fil jannati babun yusamma babu Rayyan.
صلى الله عليه وسلم.
In the paradise there is a door. You have a paradise. There is a door in that paradise named as Rayyan. Ọlọ́run fúnra rẹ̀ wà ní that door. Tá a bá fẹ́ wọ auditorium for a special program, àwọn ilẹ̀kùn kan bẹ tẹ́nìkan kò lè gbàbẹ̀ wọlé. Àbí bẹ́ẹ̀ kọ́ ni gbogbo wa?
Na'am.
Lẹ́yìn àwọn VC àtàwọn entourage wọn, Bẹ́ẹ̀ náà lórí ìjọ ìkìyàmù.
Allah.
Ọlọ́run máa fi lẹ̀kùn yẹn kalẹ̀ pé gbogbo ẹni tó bá gbàwẹ̀ láyé báàbọ̀rọ̀ ìyá mi ni wọ́n gbà wọnú àlìjánná. Ìyẹn ni mo fẹ́ kálukú mú lọlé. Táwọn èèyàn bá ń sọ fún wa pé kọ́dà bó bá jẹ́ tọ́ílẹ̀tì àlìjánná or b, there will be no toilet in paradise.
Allah.
If it is kitchen, there will be no kitchen in a paradise. So it is better for me and you to not the highest rank, and that is what Prophet Muhammad sallallahu alaihi wasallam said.
Sallam.
Idha sa'altumullaha al-jannata fas'alul firdausa al-a'la. Anytime you are requesting, begging Allah to bless you with the paradise, ask for Firdaus because it's the peak, it's the highest rank of paradise. So èyí ni ẹ jẹ́ wo aláǹfààní ká túnra wa sí before the end of this year Ramadan. Inna hadhihi tadhkiratun faman sha'a dhakara. Ọ̀rọ̀ Ọlọ́run lélẹ́yìí. This is a message. Let us reflect on it. So on behalf of the chairman Muslim community and the chief imam of this university, we want to appreciate the Vice Chancellor. And under this, we want to pray that Almighty Allah will continue to sustain you, sir.
Àmín.
Allah will continue to bless you. Allah will continue to increase your wisdom.
Àmín. Àmín.
He is going to continue to protect you.
Àmín.
Your mission and vision for this university, we are on it. Allah will assist you to actualize it.
Àmín.
Anywhere you are, Allah will be with you and will support you so that you'll be able to take this university to the next level.
Àmín.
Bismillah inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
أقول ما تسمعون أستغفر الله لي ولكم وجزاكم الله خيرا والسلام عليكم ورحمة الله وبركاته.
ورحمة الله وبركاته.
Thank you, sir.